Hallelujah, everybody. You are welcome to Hymnal Song with Tosin Love. I want you to join us as we sing unto our Maker, unto our God. I want you to join us and appreciate God with these beautiful songs. And I pray the Lord bless you as you're watching us from home in the name of Jesus. Ẹ̀yin ọba ògo.
Òun ni Ọlọ́run.
Ẹ̀yin ọba ògo.
Òun ni Ọlọ́run. Yìí fún ṣẹ̀yànú rẹ̀ tí ó ti fi hàn. Ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ́nà. Ó sì jẹ́ ìmọ́lẹ̀ wọn lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà. Kí gbogbo yín tó bá tẹ̀wọ̀ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé tí í lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi.
Ẹ̀yin fún ìdánwò
bí òkun ìfẹ́.
Tó so wá pọ̀ wọn
ohun ọ̀run fún gbàgbọ́ tí ṣẹ́gun ìrètí tí kì í ṣá. Fún ilé ológo tó ti pèsè fún wa.
Ẹ sọ̀rọ̀.
Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà. Kí gbogbo yín júbà tẹ́wọ̀ ojú rẹ̀. Kí gbogbo jọba rẹ̀ báyé tí í lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi.
Aha. Mara, Mara, Mara. Bàbá o. Ọkàn mi yọ nínú Olúwa, torí ó jẹ́ ìyè fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti wojú rẹ̀. Èmi yọ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ̀ nínú rẹ̀. Ó ti pẹ́ tó ti wá mi kiri. Gbà tí mo rìn jìnnà ságo, kò gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí pápá tutù wá, èmi yọ̀ ọ́. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀.
Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ̀yin tọkàn rẹ̀ ṣe déédéé. Ẹ̀yin tẹ̀tí yan Olúwa. Lè bànújẹ́ àtàrò. Ẹ yọ̀, ẹ yọ̀ o. Ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa. Ẹ ó ẹ yọ̀ o. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ìwọ tó ń wò mí nílé lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó darapọ̀ mọ́ wa láti yin Olúwa lógo. Ọlọ́run tó mú ẹ wà láyé wà láàyè. Mo fẹ́ kó gbé ronú yẹn pa ti sẹ́gbẹ́ kan. Ah, ẹ yọ̀ torí òun lòlúwa. Láyé àti lọ́run pẹ̀lú. Ọ̀rọ̀ rẹ̀ borò ohun gbogbo. Ó lágbára láti gbà. Ẹ yọ̀, ẹ yọ̀ o. Nínú Olúwa, ẹ ó ẹ yọ̀ o. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Mo ti ní Jésù lọ́rẹ́, ó jó gbogbo fún mi. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Olùtùnú.
Olùtùnú mi ló jẹ́.
Gbogbo wàhálà oníkìkà nìyàn mi léwu lórí. Òun ní tọ́nà ìpàdó ìràwọ̀ òwúrọ̀. Oníkan lárẹwà tí ọkàn mi fẹ́. Hallelujah, ayọ̀ ló jẹ́ pé mo ti rí dáríjì gbà. Níbikíbi tí mo bá wà. Kò séwu o, kò séwu Jésù wà. Hallelujah o.
Hallelujah, ayọ̀ ló jẹ́.
Pé mo ti rí dáríjì gbà. Níbikíbi tí mo bá wà. Kò séwu Jésù wà níbẹ̀. Oh, àìgbàgbọ́ bí látẹ̀mí lÓlúwa.
Olóṣàtọ̀ mi. Gbogbo ohun tó bá là kọjá ó wà pẹ̀lú ẹ, mo fẹ́ kó nígbàgbọ́. Kì í ṣàgbọ̀ràn ṣá, owó sì pèsè. Bọ̀nà mi bá ṣú, olóṣàtọ̀ mi. Hey! Kì í ṣàgbọ̀ràn ṣá, owó sì pèsè. Bí ìrànlọ́wọ́ wọ ẹ̀dá, ìrànlọ́wọ́ ẹ̀dá, gbogbo ṣàkí. Ọ̀rọ̀ tẹnu rẹ̀ sọ yóò borí dandan. Ọ̀rọ̀ t'Olúwa ti sọ lórí ayé ẹ, eléyìí tó sọ nínú Bíbélì àti eléyìí tó gbẹnu àwọn wòlíì mímọ́ sọ. Mo pa láṣẹ lórúkọ tó borí gbogbo orúkọ lọ. Báyìí ó wá sí ìmúṣẹ ní ọjọ́ tí òní, ó sì rí ẹ̀rí jẹ́ lágbára Ọlọ́run. Àìgbàgbọ́ bílà tèmi lÓlúwa. Òun yóò sì dìde fún ìgbàlà mi. Kì í ṣá máa gbàdúrà, kì í ṣá máa gbàdúrà. Gbàdúrà, òun ó ṣe ìrànwọ́ sọ̀rọ̀. Ó yá nípa ìfẹ́ Olùgbàlà. Masoto librado shekete libradabosha. Milezuzu librado pasoto libredege shata yegedebosha. Mo fẹ́ kó darapọ̀ mọ́ wa nínú ẹ̀mí. Má tiẹ̀ fojú ara wo eléyìí lásán lásán. Mo ní nípa ìfẹ́ Olùgbàlà. Agbára rẹ̀ kì í yí padà o. Nítorí wípé ọwọ́ lẹ́jẹ̀ tó wó wá sọ ìgbèlò dídí oore ọ̀fẹ́ agbára lọ́wọ́ tó gbà ní kò lè sí kan. Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi. Ó yẹ kí ọkàn mi máa yọ̀ kí sì ròyìn ìlọ́kalẹ̀.
Ọjọ́ ńlá lọ́jọ́ náà
Tí Jésù ẹ̀ṣẹ̀ ó kọ́ mi kí, ó kọ́ mi kí máa gbàdúrà, kí máa ṣọ́ra,
kí sì máa yọ̀.
Ọjọ́ ńlá Fẹ́rẹ̀ jù tí èèkàn lọ. Ọ̀rẹ́ ayé o, kọ̀ wá sílẹ̀, òdìdú ọ̀la lè kóró, ṣùgbọ́n lẹ́yìn kì í tán ní. Ó yá, ó fẹ́ wá, ó fẹ́ wá o, ó fẹ́ wá, ó fẹ́ wá o. Kò fi wá ṣeré sẹ́. Ó gbọ́ àdúrà wa o. Ó tún ayé wa ṣe. Ó daṣọ àṣírí bò wá. Ó gbà wá nínú ìkẹ́kùn pẹ́yẹpẹ́yẹ. Ó gbà wá lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú. Ó máa gbà ọ́ lọ́wọ́ fibroid, lọ́wọ́ cancer. Ó máa gbà ọ́ lọ́wọ́ àrùn tó sọ pé ó máa pa ọ́. What the Lord has not spoken against your life, that the devil has spoken, it is cancelled by his blood. Mo pa láṣẹ lórúkọ tó borí gbogbo orúkọ. Lórúkọ Jésù. Kí gbogbo ikú kó wọlé, kí àwọn jẹ́wọ́ o. Kí gbogbo àwọn jẹ́wọ́ pé ìwọ lolúwa. Ìwọ tó wò mí nílé lọ́wọ́lọ́wọ́ o. Mo pa láṣẹ sínú ayé rẹ o. Àìsàn tó ti sọ pé ó máa gbẹ̀mí rẹ lọ, Olúwa máa tú ọ sílẹ̀, ó máa wọ̀ ọ́ sàn pátápátá. Ó yẹ ṣàpé ọwọ́ rẹ lórí ẹ níbi tó bá wà o. Sọ pé Olúwa, ìwọ ló fẹ́ mi o. Ìwọ ni kò wò mí sàn pátápátá. Lọ́wọ́ ogun ẹ̀sà, ogun gbogbo tó wà nínú rẹ. Lọ́wọ́ kidney failure, Ọlọ́run tú ọ sílẹ̀ o. Lọ́wọ́ liver failure, ó ti dìtú sílẹ̀ o. Lọ́wọ́ intestine disorder, Ọlọ́run ti tú ọ sílẹ̀ o. Lọ́wọ́ orí àìfọ́ àìlámọ́, tú ọ sílẹ̀ o. Lórúkọ Jésù ni mo fi tú ọ sílẹ̀. Àyà yìí ó pa àwọn àlejò. Wọ́n fi bẹ̀rù bójó sájáde nínú kọ́lọ́fín ara wọn. Àyà kó pa gbogbo orí fífọ́. Ó yẹ kó máa sá jáde lọ́wọ́lọ́wọ́, mo pa láṣẹ. Ee, ó fẹ́ wá, ó fẹ́ wá o. Ah, ó fẹ́ wá, ó fẹ́ wá o. Ah, oh. You are healed in the name of Jesus. Thank you for watching.